Ọ̀rọ̀ sùnùkùn, ọ̀rọ̀ sùnùkùn ni mo gbé wá láàárọ̀ yìí, torí pé òwe tí àwọn bàbá wa máa ń pa òun náà ni pé ọ̀rọ̀ sùnùkùn rèé, ojú sùnùkùn òun náà la fi máa ń wò. Ó ń bọ̀, ó ń bọ̀ sí rèé, ó ń bọ̀, ó ń bọ̀ rèé, àwọn aládẹ́ẹ̀dẹ́ o. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn aládẹ́ẹ̀dẹ́. Ẹ máa bá mi love, like, ẹ sì máa bá mi share program yìí. Àwọn èèyàn ń pariwo Yorùbá Nation, ọmọ Adéyẹmọ jáde lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Wọ́n mú ọmọ Adéyẹmọ pamọ́, wọ́n kógun ja ọmọ Adéyẹmọ, wọ́n bà dúkìá rẹ̀ jẹ́, wọ́n balé rẹ̀ jẹ́, wọ́n fi ọmọ Adéyẹmọ pamọ́ sí Benin Republic. Ṣùgbọ́n ẹni tó bá ta ara alé rẹ̀ lọ́pọ̀ ni, wàláì kò ní ríra lọ́wọ́n. Ó ti ń ṣẹlẹ̀ báyìí, kò wá tí ì ṣẹlẹ̀ 2022 tá a wà yìí, ẹ̀ẹ́rì tí ó ṣẹlẹ̀ kò tí ì ṣẹlẹ̀. Ẹ̀yin ẹ̀ wò ó, èló ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ yẹn láàrin Sanwó-Olú, odidi governor Lagos State, odidi Lagos State governor, ó ń pàṣẹ lórí ntọ́fẹ́ lórí ìlú rẹ̀. Wàláhì, wọn àdá lóhùn. Wọ́n ní order wá látàbújá, order from above, order. Àwọn wo ni wọ́n gbé order dìde láti Àbújá tí wọ́n wá dominate Magodo Estate lẹ́kọ̀ọ́? Wọ́n dominate Magodo Estate lẹ́kọ̀ọ́. Ẹni tó wá jẹ́ aláṣẹ state nílẹ̀ Yorùbá nìyẹn o, Lagos State governor ìyẹn Sanwó-Olú, wọn à jẹ́ kó mọ̀ sí, wọn à jẹ́ kí Lagos State governor ó mọ̀ sí. Ẹni tó jẹ́ governor ìlú Èkó, governor ìlú Èkó, kí anything tó ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, ó yẹ kí wọ́n carry Lagos State governor, ó yẹ kí wọ́n carry rẹ̀ along. Wọ́n gbé order dìde láti Abuja direct to Lagos without the consent of Lagos State governor pé káwọn àwọn ọlọ́pàá kí wọ́n wá dominate Magodo. Wọ́n lé àwọn residents, àwọn tí wọ́n ń gbénu estate yẹn, wọ́n lé wọn jáde. Wọ́n à jẹ́ kí wọ́n rí lé wọ̀, wọ́n à jẹ́ kí wọ́n rí lé sùn. Governor tó sì tó sign pé òun o, òun fẹ́ gbaṣẹ́ o, òun gbaṣẹ́ o láti protect dúkìá àti life àwọn aráàlú rẹ̀, wọ́n á sọ nǹkan kan fún un, wọ́n á sọ nǹkan kan fún un. Ah, subhanallah! Sẹ́ẹ̀rì intan sọ rèé o, òun ló ti ń ṣẹlẹ̀ díẹ̀díẹ̀ yìí o, òun ló ti ń ṣẹlẹ̀ díẹ̀díẹ̀ yìí o. Àfi ká múra, àfi ká. Àwọn wo ni wọ́n give order yẹn láti federal? Àwọn kan náà sá give order láti federal pé ká wá dominate Lagos, ká wá dominate Magodo. Láì bá múra, ọjọ́ tó bá sọ pé ká wá dominate odidi state, wàláì bí ó ṣe ṣẹlẹ̀ nìyẹn tí ò ní sí nǹkan kan. Ṣé gbogbo alárí fídíò yẹn, àrí interview tá a bá ti rí ẹ o, kí gbogbo wọn lọ wo Lagos State Television, ká lọ wo interview, ká lọ wo nígbà tí Sanwó-Olú lọ bá àwọn ọlọ́pàá tí wọ́n dominate Magodo Estate, àwọn ọlọ́pàá tí wọ́n dominate Magodo Estate, tí Sanwó-Olú ń bá ọlọ́pàá yẹn wí pé kó pe ọ̀gá wọn, pé kó pe ọ̀gá wọn, kó pe IG, kó pe AIG lójú olówó ní pé, "With due respect, sir, you can call him direct for yourself." Wọ́n yí àṣẹ gómìnà, àṣẹ Sanwó-Olú gómìnà, subhanallah, wọ́n yí àṣẹ rẹ̀ dànù. Àwọn wo lẹsẹ bí ń pàṣẹ? Àwọn wo lẹsẹ bí ń pàṣẹ? Ṣe bí Yorùbá ní ń pàṣẹ ni? Ṣe bẹ́ẹ̀ wà níjọba ni? Abẹ́ ṣe bẹ́ẹ̀ wà níjọba ni? Ṣé bí gbogbo yẹn làwa rí tá a fi ń bá yín sọ̀rọ̀ pé ẹ support ọmọ Adéyẹmọ, ẹ support àwọn tí wọ́n ń béèrè fún self determination, ẹ support bẹ́ẹ̀ tí ẹ ní support physically, ó yẹ kó ní àwọn ọ̀nà tẹ́yìn náà gbà ran tí àwọn èèyàn ń béèrè fún. Ó ló ti ń ṣẹlẹ̀ yìí, ó ló ti ń ṣẹlẹ̀ yìí. Order from above láti Àbújá, wọ́n send àwọn ọlọ́pàá wá, àwọn ọlọ́pàá more than 10,000 police, wọ́n send ẹ̀ wá sí Magodo Estate kán wá dominate ibẹ̀ láì carry Lagos State governor, láì carry rẹ̀ along.
Láìka ìrà láìka ìrà ṣé ṣùgbọ́n sáwọn lè ṣe bẹ́ẹ̀ nílẹ̀ Haúsá? Sórí rẹ̀ lè ṣẹlẹ̀ l'Ábùjá? Sẹ́rù rẹ̀ lè ṣẹlẹ̀ ní Kaduna? Sẹ́rù rẹ̀ lè ṣẹlẹ̀ ní Zamfara? Sẹ́rù rẹ̀ lè ṣẹlẹ̀ ní Kano? Sẹ́rù rẹ̀ lè ṣẹlẹ̀ ní Kano? Ṣùgbọ́n torí pé gbogbo ẹ̀yin gómìnà tẹ́ ẹ wà nílẹ̀ Yorùbá, ẹ̀ tí ì mọ nǹkan kan pé kò sáṣẹ lẹ́nu yín, ẹ̀ tí ì mọ nǹkan kan pé figurehead lásán lẹ jẹ́, ẹ̀ tí ì mọ nǹkan kan pé ẹ̀ kò ságbára kankan lápá yín. Ẹ̀ mọ̀, ẹ̀ mọ̀, ẹ̀ mọ̀. Tẹ́ ẹ bá mọ̀ ni, tẹ́ ẹ bá mọ̀ ni, ẹni tí ọmọ Adéyẹmọ ń ṣe, ẹ fún un ní full support, ẹ sì ran ọmọ Adéyẹmọ lọ́wọ́, ẹ sì ràn lọ́jọ́ sọ pé ẹni bá ta aráalé rẹ̀ lọ́pọ̀ ni, wàláì kò ní ríra lọ́wọ́n, kò ní ríra lọ́wọ́n. Òun ló ti bóun ló ń ṣẹlẹ̀ yìí, màkàmàkà ni, màkàmàkà ni. Òun ló ti ń kẹ̀yìn yìí, òun ló ti ń kẹ̀yìn, ló ti ń ṣẹlẹ̀ yìí. Ojú ti odidi governor Èkó, odidi governor Èkó, odidi governor Lagos State, ojú ti governor, ìtìjú ló bá kúrò níbẹ̀. Low rank police officer, low rank police officer, governor ń bá sọ̀rọ̀, kódà kò tẹ̀lé àṣẹ governor, kódà kódà governor lóhùn. Kí wàá ní governor, kí wàá lọ jẹ́ chief security state rẹ̀ sí? Ẹ̀dá kan ara àwọn kùdìẹ̀kudiẹ tá a ní bẹ́nu constitution tí wọ́n ṣe tá a ní kò dá lélẹ́yìí, ara àwọn kùdìẹ̀kudiẹ tí ń bẹ níbẹ̀ lélẹ́yìí. Ẹ tí ìjẹ̀yà kankan, gbogbo ẹ̀yin governor ilẹ̀ Yorùbá yẹn, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní jìyà ni. Ẹ tí ì mọ nǹkan kan pé ọ̀sáṣẹ lára yín, kò sáṣẹ lẹ́nu yín. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa fi hàn yín ní 2022 yìí bá ń sọ 2022 tá a wà yìí. Ẹ dàdán mọ̀, ẹ rọ́pọ̀lọpọ̀ àwọn nǹkan tí ó ṣẹlẹ̀. Ẹ máa rí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó máa ṣẹlẹ̀. Governor Lagos State, low rank officer, low rank officer, kò dá governor, kò dá Sanwó-Olú lóhùn. Táyà Èkó nínú gbogbo ṣe Èkó ò ṣe fọwọ́rọ́ dànù. Ẹ mọ̀ pé ojú àwọn èèyàn wọ̀nyí, ojú wọn ń bẹ lẹ́kọ̀ọ́. Ṣé ẹ mọ̀ pé ojú wọn ń bẹ lẹ́kọ̀ọ́? Ṣé ẹ mọ̀ pé aranjú mọ́ Èkó? Torí pé ọ̀pọ̀lọpọ̀ tí ń jẹ́ ọrọ̀ ajé ilẹ̀ Yorùbá, Èkó ló wà. Wọ́n ranjú mọ́ Èkó. All eyes on Lagos State. Gbogbo àwọn tó pera wọn ní Fúlàní, Haúsá ọ̀kọ̀ọ̀kan yẹn, wọ́n ranjú mọ́ Èkó. Wọ́n ṣetán láti gbé Èkó lọ́wọ́ yín, wọ́n ṣetán láti gba Èkó lọ́wọ́ yín. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀ ni, wáyé tí wọ́n á kàn send, wọ́n á kó ọlọ́pàá lọ sí Lagos State, wọ́n kó ọlọ́pàá lọ sí Lagos State láì carry Lagos State governor along, láì carry Lagos State governor along. Eh? So gbogbo ẹ̀yin àgbààgbà nílẹ̀ Yorùbá, ẹ tagìrì, ẹ jí dìde. Gbogbo ẹ̀yin àgbààgbà nílẹ̀ Yorùbá, ẹ tagìrì, ẹ jí dìde. Àwọn kan sọ pé à ń pèpè, à ń ṣe ẹlẹ́yàmẹ̀, kì í sọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà lélẹ́yìí. Àwọn tí wọ́n ń ṣèjọba, àwọn tí wọ́n sọ pé àwọn fẹ́, àwọn wá bí àlàáfíà ó ṣe, nǹkan ó tò jù báyìí lọ, ó yẹ kí nǹkan ó dáa jù báyìí lọ, àwọn gangan ni wọ́n ń fi ẹlẹ́yàmẹ̀yà tó. Àwa ń pè wọ́n sákìyèsí ni. Àwọn gangan ni wọ́n ń ṣe ẹlẹ́yàmẹ̀yà. Tí wọ́n bá ṣe ẹlẹ́yàmẹ̀yà, kí ló dé tí wọ́n á kàn ṣàyédé kó ọlọ́pàá láì ní sọ fún Sanwó-Olú, láì sọ fún Lagos State governor pé ah, nǹkan báyìí, nǹkan báyìí, kí wọ́n tiẹ̀ kọ́kọ́ pé into order, kí ni ń ṣẹlẹ̀ ní state yẹn? Táwọn ọba ní mission míì lórí Lagos State, kí ni ń ṣẹlẹ̀ ní state yẹn? Agbọ́ báyìí, agbọ́ báyìí, agbọ́ báyìí, àyà wá solution sí o. Kí ló fẹ́ jẹ́ solution? Ẹ pé ẹni tó jẹ́ chief security state rẹ̀, ẹ pé ẹ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀, ẹ kàn ṣàdédé kó thousands of police, ẹ kàn kó wọn wọ sí, ẹ kó wọn lọ sékòó. Ìjọ tó bá máa gba Èkó lọ́wọ́ yín, ìjọ tó bá máa gba Èkó lọ́wọ́ yín, wẹ́rẹ́ bọ́n ṣe gbà náà nìyẹn. Ó sì níjọ́ kan lénìí, ó níjọ́ kan lénìí. Tí ó bá jẹ́ pé mission mi ń bẹ lábẹ́ nǹkan yẹn la fi ń pe ẹ̀yin bàbá, ẹ̀yin àgbààgbà Pé ẹ jí gìrì, ẹ jí gìrì, ẹ má sùn. Oorun tẹ́ ẹ sùn yín ti tó, oorun tẹ́ ẹ sùn yín ti tó. Ẹ jí gìrì o, ẹ jí gìrì o, oorun tẹ́ ẹ sùn ti tó. Onílé òní governor ń pàṣẹ tí tàṣẹ rẹ̀ ò múlẹ̀ yẹn. Òní governor ń pàṣẹ tí àṣẹ rẹ̀ ò múlẹ̀ yẹn. Ta àwọn wo lẹ ṣe bókì fọ́dà? Àwọn wo lẹ ṣe bókì fọ́dà? Àwọn Haúsá ni, àwọn Fúlàní ló give order. Àwọn Fúlàní náà give order. Àwọn Fúlàní àwọn náà give order. Wọ́n give order. Yorùbá kan wá pera ẹni governor, governor tí ò sáṣẹ lẹ́nu rẹ̀. Ilẹ̀ Yorùbá nìkan àwa lẹ lè máa halẹ̀ mọ́, àwa lẹ lè halẹ̀ mọ́. Kò sáṣẹ kankan lẹ́nu yín lọ́dọ̀ àwọn Fúlàní. Kò sáṣẹ kankan lẹ́nu yín lọ́dọ̀ Fúlàní. Láti ń sọ fún yín kò ní kálukú, ẹ̀yin ní ẹ̀ sòwò tí ń lọ́tọ̀, káwọn náà sòwò tiwọn lọ́tọ̀. Ẹ̀ sòwò títí lọ́tọ̀, kan ṣe tiwọn lọ́tọ̀. Ṣùgbọ́n ẹ gbọ́, òun lẹ tí òun lẹ bá wọn ṣe papọ̀ yẹn. Kí ni result tẹ́ ti rí báyìí? Kí ni result tẹ́ ti rí? Result ẹ̀ náà lẹ ti rí yẹn. Látàná mi rò pé bóyá IG tàbí AIG tí ì dá Sanwó-Olú lóhùn. Mi rò pé tí ì dá lóhùn. Wọn ní dá nǹkan kan tán máa dá lóhùn lẹ́yìn kí wọ́n tó pàṣẹ fún un pé n tá a fẹ́ rèé, n tó gbọ́dọ̀ sí rèé, n tá a fẹ́ rèé. Àní tó kàn dùn èmi ni pé àwọn ẹni ẹlẹ́ni tí wọ́n fi owó, tí wọ́n fi àìmọye owó kọ́ ilé sínú estate yẹn, ṣé wọ́n á kàn gbà lọ? Àwọn Fúlàní wọ́n á kàn lé wọn dànù bẹ́ẹ̀ náà? Torí pé àwọn tí wọ́n ń jà sí state yẹn, tó ń jà sí estate yẹn, wọ́n ti collude pẹ̀lú àwọn Fúlàní. Ó sì ti ní iye percent tí wọ́n ti jọ negotiate pé níbẹ̀yà níbí o negotiate pẹ̀lú fún ti lọ sá àwọn tí wọ́n ń jà lórí estate yẹn, wọ́n ti negotiate pẹ̀lú àwọn Fúlàní, àwọn top Fúlàní lókè. Wọ́n dẹ̀ ti ní kíni, wọ́n ti ní agreement láàrin ara wọn. Wọ́n ti ní agreement láàrin ara wọn. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀ ni, wọ́n ní interest, wọ́n ti ní influence lórí estate yẹn. Wọ́n ti ní interest lórí estate yẹn, wọ́n ti ní influence ńbẹ̀. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀ ni, kí lọ́kàn wọn látàbí láti kó àwọn èèyàn wá síbẹ̀ pé kí wọ́n ẹ bá lọ́lọ́pàá tí wọ́n kó lọ síbẹ̀ sí àwọn tí wọ́n wá kọ́lé bẹ̀ síbẹ̀, sí àwọn yẹn ìsọmọ Nàìjíríà mọ́? Tó bá tiẹ̀ wá já sí pé illegal ní ilẹ̀ tán rà, tó bá tiẹ̀ wá jẹ́ pé ilẹ̀ tán rà o, ilé ẹjọ́ ti sọ pé bóyá kí wọ́n, ilé ẹjọ́ sọ pé bóyá kì í ṣe àwọn tí wọ́n talẹ̀ fún wọn náà nílẹ̀ mọ́. Whereas there must be a room for governor's intervention. Governor's intervention, there must be a room for it. Ó yẹ kí àyè lè wà láti fún governor láàyè láti dá sí. Ṣebí state ẹni, ṣebí state ẹni, ó yẹ káàyè wà fún gómìnà tó ní tó yẹ pé tí Màgódò yẹn ń bẹ ní abẹ́ rẹ̀ láti intervene lórí kíní ń ṣẹlẹ̀, kíní ń ṣẹlẹ̀, ká sì fún gómìnà láàyè láti dá sí, láti yanjú ọ̀rọ̀ yẹn. Kò tí ì sí tọkàn fẹ́ dà, kò tí ì sí tọkàn fẹ́ dà. Ṣùgbọ́n torí pé gbogbo ọ̀nà náà ń wá láti wọ ilẹ̀ Yorùbá, nínú first target òun náà sì ní Lagos State. Ní bá igba Lagos State lọ́wọ́ ilẹ̀ Yorùbá, wàláhì, nǹkan sílẹ̀ Yorùbá, nǹkan sílẹ̀ Yorùbá. So torí ìdí eléyìí, gbogbo ẹ̀yin gómìnà láti Èkó ní Ìbàdàn ní káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, afẹ́kẹ́ ẹ̀jí kẹ́ ẹ mọ́ sùn. Gbogbo ohun tọ́lọ́run bá fún yín lágbára láti lè fi kún ọmọ yín lọ́wọ́, ìyẹn ọmọ yín Adéyẹmọ, tí ó fi kúrò níbi tó wà, tí ó fi kúrò níbi tó wà lọ́dún tá a wà yìí, ẹ tètè bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀, torí pé tẹ́ ẹ bá wò pé kọ̀ọ̀kan yín yóò parí bí olóò ti ń kàn yín yẹn o, òun ló ti ń kàn yín yẹn, òun ló ti ń kàn yín yẹn. In no time, Àwọn Fúlàní ó gba Magodo Estate mẹ́yìn lọ́wọ́. Wọ́n á gba Magodo Estate mẹ́yìn lọ́wọ́. Tán bá gba bẹ̀ tán, àwọn ibi tó ṣe kókó, tó ṣe kókó, tó ṣe kókó, wọ́n á tún gbà mẹ́yìn lọ́wọ́ ní Lagos State. Wọ́n ti ranjú sẹ́kọ̀ọ́. Gbogbo ọ̀nà láti gba Èkó lọ́wọ́ yín, lọ́wọ́ ẹ̀yin bàbá wa ńlẹ̀ Yorùbá, wàhálà iná ń sán. Gbogbo ọ̀nà láti gba ẹ. Tó bá wù yín, ẹ sọ pọ́rọ̀ tí mò ń sọ ọ̀rọ̀ rírùn ni. Tó bá wù yín, ẹ ní ọ̀sọ́rọ̀ ńbẹ̀. Ẹ over 1,000 police láti lọ take over Magodo Estate, for what purpose? Sógun náà ń jà nínú Magodo ni? Ẹ sógun náà ń jà ní? Over 1,000 police. Wọ́n ti ní influence lórí Magodo Estate, wọ́n sì ti ní another intention lórí rẹ̀. Ẹ̀yin ẹ lọ tún wò. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, kí ló dé tàn carry Sanwó-Olú along? Kí ló dé tàn carry Lagos State governor along? Lagos State governor tó wá lọ síbẹ̀, ó tún lọ sọ fún wọn pé kán vacate ibẹ̀ yẹn. Wàhálà yẹn wọ́n dà governor lóhùn. Wọn látàsí àṣẹ láti òkè ni, àṣẹ láti òkè ni. Wọ́n lọ, it's like pé wọ́n náà ti gba, wọ́n ti gba Magodo Estate lọ́wọ́ ilẹ̀ Yorùbá o. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀ ni, wọ́n ní sẹ́ni 1,000 soldiers láti lọ take over Magodo Estate, 1,000 soldiers. Gbogbo ẹ̀yin bàbá nílẹ̀ Yorùbá, ẹ̀yin lọ́balọ́ba, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ sì jókòó, ẹ fọ ẹ buọ́dì kẹ́, ẹ buọ́dì kẹ́. Ìtọ́ ṣẹlẹ̀ sí Lagos State, tí gbogbo àgbààgbà ilẹ̀ Yorùbá ọ̀bá dìde sí, yóò padà ṣẹlẹ̀ ní gbogbo state tó kù. Gbogbo ibi tó bá ṣe kókó, ṣe kókó, ṣe kókó, ṣe pàtàkì pàtàkì, tọrọ ajé pọ̀ sí, they will later take over the place if care is not taken. Gbogbo ibi tó ṣe kókó, tó ṣe kókó, tó ṣe pàtàkì pàtàkì, tí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tí wọn bá fọwọ́sowọ́pọ̀, torí pé àìrìnpọ̀ mejò ní fìyà jọ mejò. Gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ lọ fọwọ́sowọ́pọ̀ lénìí, ẹ lọ fìmọ̀ ṣọ̀kan lénìí, ẹ rìn papọ̀ lénìí, kẹ́ ẹ lè bá rí ẹ̀tọ́ yín protect, ẹ̀tọ́ àwa ọmọ yín, kẹ́ ẹ lè bá rí protect. Gbogbo ẹ̀yin àgbààgbà, ẹ̀yin bàbá wa, ẹ má bára yín jà mọ́, ẹ má bára yín ṣọ̀tá mọ́. Ìwọ òjù mi, èmi òjù ọ́. Òun lẹ́fi ń sọ ogún ìbí àwọn ọmọ yín nù. Òun lẹ́fi ń sọ ogún ìbí àwọn ọmọ yín nù. Ẹ́ látàbújá, láti ilẹ̀ Haúsá, wọ́n wá take over state, wọ́n wá take over estate yín ní Magodo Estate, níbi tó wọ́n jù lẹ́kọ̀ọ́. Nínú àwọn ibi tó wọ́n jù lẹ́kọ̀ọ́ ní Magodo Estate wà. Àwọn brother wa tó ti wá kọ́lé síbẹ̀ ńkọ́? Àwọn sisters wa tí wọ́n ti ralé síbẹ̀ ńkọ́? Ṣé kí tí wọ́n ó gbé ni? Ṣé kí tí wọ́n ó gbé ni? Àwọn tí wọ́n ní kán wá take over Magodo Estate, wọ́n ti ní interest ńbẹ̀ o. Wọ́n ti liaise pẹ̀lú àwọn kan, àwọn alábọ̀dé kan nílẹ̀ Yorùbá ní o. Ó ti ní iye percent tí wọ́n ti promise wọn ní o, pé tá a bá rí gbà, ẹ má worry, nǹkan báyìí, nǹkan báyìí ló máa jẹ́ títí níbẹ̀. Tẹ́ ẹ bá lè ṣiṣẹ́ pẹ̀lú wa, tẹ́ ẹ bá wa take over rẹ̀, nǹkan báyìí, nǹkan báyìí ló máa jẹ́ títí níbẹ̀. Bí kú ilé ọ̀pá ní tòde ò lè pa yẹn o. Ṣùgbọ́n tó dùn ẹ̀mí jù ni pé èwo governor of Lagos State kò sí àṣẹ lẹ́nu rẹ̀. Èwo governor of Lagos State kò láṣẹ lẹ́nu, kò lè decide ní state yẹ, kò lè decide ní state yẹ. Èwo governor of Lagos State, eh? He can never decide in his state. Kò sí àṣẹ lẹ́nu àwọn gómìnà, kò sí àṣẹ lẹ́nu. Ah, ó lágbára o. Ọ̀rọ̀ sọnùkùn, ojú sọnùkùn la fi wo. Tó bá wo gbogbo àwọn tí wọ́n bá rí fídíò mi yìí, kí wọ́n kọ tí ọgbọ́n yẹn sí. Tó bá wù wọ́n kán ṣiṣẹ́ tọ̀, ó ń bọ̀, ó ń bọ̀, àwọn aládẹ́ẹ̀dẹ́ o. Ẹni tí ń bẹ ńlẹ̀ yìí, ó ti kọjá tọmọ Adéyẹmọ nìkan, ó ti kọjá tọmọ Adéyẹmọ nìkan. Àwọn èèyàn wọ̀nyí, they are ready to deal with you one after the other. Bó ṣe rí nìyẹn. They are ready to deal with you people With you top, ẹ̀yin olóṣèlú ni, àwọn ọba ni, they are ready to deal with us one after the other. Láti ilẹ̀ Haúsá, wọ́n kó àwọn sọ́jà, àwọn ọlọ́pàá wá rẹpẹtẹ kí wọ́n wá dominate Magodo Estate. Shame on you, shame on you, shame on you leaders. Bóyá torí pé wọ́n fẹ́ ṣe gómìnà, bóyá torí pé wọ́n fẹ́ ṣe president, ẹ forgone Magodo. Ṣé ẹ máa forgone Magodo torí pé ẹ fẹ́ di president? Ẹ fi ilẹ̀ fún wa. Torí pé ẹ fẹ́ di senator, ẹ fi Magodo lẹ̀ fún wa kí wọ́n take over rẹ̀. Torí pé ẹ ń wá ipò òṣèlú, ẹ fi Magodo sílẹ̀ fún wọn ká take over rẹ̀, kó máa jẹ́ tiwọn. Ṣé ẹ máa fi Magodo Estate sílẹ̀? So àwọn èèyàn wa tán ti kọ́lé síbẹ̀ kí tiwọn ó gbé, torí pé ẹ fẹ́ ṣe gómìnà, torí pé ẹ fẹ́ lọ ẹlẹ́ẹ̀kẹta, ẹ fẹ́ lọ ẹlẹ́ẹ̀kejì, ẹ fẹ́ ṣe president, ẹ fẹ́ ṣe senator, ẹ ní sọ̀rọ̀ lórí wàhálà, lórí ìgbésẹ̀ tí wọ́n ń gbé lórí Magodo Estate. Ẹ tún ní sọ̀rọ̀ lórí rẹ̀ just because you want to become governor, just because you want to become president, just because you want to become senator. Ẹ ní sọ̀rọ̀ lórí wàhálà tí wọ́n tó ń fà lẹ́sẹ̀ ní Magodo Estate nítorí pé ẹ fẹ́ di president. Eléyìí ò bójúmu. Ẹ gba ẹ̀tọ́ àwọn èèyàn yín fún wọn. Ipò tọ́lọ́run fi sí yẹn, ẹ lò ó láti gba ẹ̀tọ́ àwọn èèyàn yín fún wọn. Ẹ lò ó, ipò tẹ́ wà yẹn, ẹ lò ó láti gba ẹ̀tọ́ àwọn èèyàn yín fún wọn. Ọlọ́run ọba ló nípò, Ọlọ́run ní máa mẹ́dàá dépò. Tẹ́ ẹ bá fi ẹ̀tọ́ àwọn èèyàn yín sílẹ̀ láì gbà fún wọn, tẹ́ ẹ bá ní dépò náà, ẹ̀ ní débẹ̀. Tẹ́ ẹ bá sì gba ẹ̀tọ́ àwọn èèyàn yín fún wọn, tẹ́ ẹ bá máa dépò yẹn, ẹ máa débẹ̀, ẹ máa débẹ̀. Ṣùgbọ́n eléyìí tó ṣe kókó fún yín o, tó wà tó jẹ́ priority fún yín, òun náà ni pé ẹ ṣe ìfẹ́ àwọn èèyàn yín. Ẹ má jẹ́ kí àwọn tí wọ́n kọ́lé sí Magodo Estate, ẹ má jẹ́ kí titi wọn já sásán. Àwọn tí wọ́n kọ́lé sí Magodo Estate, ẹlòmíì ò ní nǹkan kan mọ́ ju ilé tó ti kọ́ síbẹ̀ lọ. Ẹlòmíì ò ní nǹkan kan, kò gbọ́kànlé nǹkan kan míì mọ́ ju dúkìá property tó ti ní sí Magodo Estate yẹn lọ. Nígbà táwọn kan bá wá kó ọlọ́pàá wá látàbújá, láti North, tí wọ́n ní kí wọ́n dominate Magodo Estate, ṣé ẹ rí i pé ìdójútì ní fún wa nílẹ̀ Yorùbá? Ṣé ẹ rí i pé ìdójútì ní fún wa fún ilẹ̀ Yorùbá pé àwọn kan, àwọn Fúlàní kan, wọ́n wá dominate Magodo Estate? Àbí ta ni IG? Ṣé Yorùbá ni IG? Ta ni AIG? Ṣé Yorùbá ni? Ta ló pàṣẹ? Tẹ́ ẹ bá lọ wádìí ẹni tó give order pé kán lọ dominate ibẹ̀, wàláì kò lè jẹ́ Yorùbá. Ẹ lọ ṣèwádìí. Ẹ lọ ṣèwádìí. Tẹ́ ẹ bá lọ wo, ẹ lọ wádìí. Tẹ́ ẹ bá lọ wádìí pé àwọn ta ló give order kán lọ dominate Magodo Estate, kí wọ́n má carry Sanwó-Olú along, governor Lagos State, wọ́n dẹ̀ yọ ọ́n sẹ́tìn. Wọ́n yọ Lagos State governor, wọ́n yọ ọ́n sẹ́tìn. Ẹ lọ wo ta ló give order yẹn. Tẹ́ ẹ bá ṣèwádìí yín, ẹ wá fún mi lábọ̀. Ẹ rí i pé wàláì kì í ṣe Yorùbá, kì í ṣe Ìgbò. Ẹ rí i pé Fúlàní ló give order kan lọ dominate ẹ because of his interest, sọ pé wọ́n ní interest lórí Lagos State, wọ́n dẹ̀ ní mission lórí Lagos State. AIG, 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 wọ́n ní AIG ló give order. Ṣé AIG lè give order without the consent of IG? Láíláí, kò tó bẹ́ẹ̀. AIG ò lè give order láì má carry ọ̀gá rẹ̀ along. Kí ni AIG fẹ́ dá ṣe láì má carry ọ̀gá rẹ̀ along, láì má sọ fọ́gá rẹ̀ pé nǹkan báyìí, nǹkan báyìí ń ṣẹlẹ̀? Ọ̀gá IG ló fún AIG láṣẹ pé kó ṣe bẹ́ẹ̀. Táwa ni IG? Ẹ̀yà wo ni IG? Èèyàn wo ni IG? Ta ni AIG? Ẹ̀yà wo ni AIG? Èèyàn wo ni AIG? Wọ́n ti tójú bọ Èkó, And they wanted to take over Lagos from you people. If you like, sleep. If you like, wake up. Ara ń tà ń sọ nìyẹn. Àwọn òfin wèrè, àwọn 1999 constitution yẹn is no more working again, tí ò fún gómìnà láṣẹ lórí state rẹ̀. No. Figurehead governor, wọ́n wá lé gbogbo àwọn residents, àwọn tí wọ́n kọ́lé sínú Magodo Estate, wọ́n lé gbogbo wọn jáde. Wọ́n á jẹ́ ká gbénú ilé wọn, wọ́n á jẹ́ ká sunú ilé wọn, ilé tán fọwọ́ ara wọn kọ́, tí wọ́n ra ilẹ̀ ẹbẹ̀, tí àwọn tí wọ́n tiẹ̀ ń talẹ̀, tí wọ́n nílẹ̀ yẹn, tí wọ́n bá ní misunderstanding láàrin ara wọn, kò yẹ kó tó báyìí. Kì í sàwọn Fúlàní kan ni wọ́n wà sọ pé kí wọ́n lọ dominate ẹ̀kan lọ lé àwọn. Wọ́n ti ní percent tiwọn, wọ́n sì ti ní interface ṣe lórí ẹ̀. The same thing ní ọ̀nà tí wọ́n sọ yìí, bàbá wa Adam Ọlárẹ̀wájú Àdùnfẹ́ eléníyàn, nǹkan ò ní sẹ́mi yín. Ẹnirú nǹkan báyìí, the same thing náà ló ṣẹlẹ̀ ní Lẹ́kí ní 2020. The same thing ló ṣẹlẹ̀ ní Lẹ́kí ní 2020. Ó ti ní lójú pé wọn à jẹ́ kí gómìnà Èkó, gómìnà ilẹ̀ Yorùbá tó yẹ pé òun ló ní state ẹ̀, ó ní alákòóso state ẹ̀, wọn à jẹ́ kó wà wí ẹ̀ lórí bọ́n ṣe kó ọlọ́pàá wá láti north. Wọ́n wá kó àwọn ọlọ́pàá wá láti north láti wá dominate state kan nílẹ̀ Yorùbá, láti dominate. Subhanallah jalamalaya mọ̀tò. Ọ̀gá o, eléyìí máa jẹ́ ẹ̀kọ́ fún gbogbo ẹ̀yin governor nílẹ̀ Yorùbá tá à ń sọ fún yín láti ẹjọ́ yìí pé wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà. Àwọn ò ní kéèyàn ọmọ sí wọ́n Nàìjíríà, ṣùgbọ́n ǹjẹ́ sọ work, sọ work pẹ̀lú tó ṣẹlẹ̀ sí Sanwó-Olú níjẹta mánà tó give order tí CP tí ẹ tí AIG rán wá, tí ọ̀dà tí ò tẹ̀lé àṣẹ tí Sanwó-Olú, ẹni tó jẹ́ chief executive security of his state, ẹni tó jẹ́ chief security state rẹ̀, tí wọ́n àtẹ̀ láṣẹ rẹ̀, wọ́n àjẹkọ́mọ̀, wọ́n àjẹkọ́mọ̀, wọ́n kàn ṣàìdé kọ́lọ́pàá wá. Wọ́n à sọ fún ẹni tó jẹ́ gómìnà state, wọ́n à sọ fún gómìnà, wọ́n à sọ kankan fún gómìnà wàwí ẹ̀. Ẹ kàn ṣàìdé dominate Magodo Estate láì carry governor along. Sí àṣẹ wa ń bẹ lẹ́nu governor báwọn? Sí àṣẹ ń bẹ lẹ́nu governor báwọn? Sí governor láṣẹ lẹ́nu báyẹn? Ṣé wọ́n jẹ́ kí governor ọmọ kò ń jẹ́ nǹkan kan báyẹn? Wọ́n àjẹ́ wọ́n useless Sanwó-Olú, wọ́n useless yẹ, wọ́n useless yẹ. Sanwó-Olú tún wá, ó tún wá instruct ẹni tó di team yẹn wá. Ìyẹn ń sọ fún, ìyẹn tó wá ń sọ fún Sanwó-Olú padà pé kó pe ọ̀gá àwọn, òun ò ní right àti pe ọ̀gá, pé Sanwó-Olú gangan ni kó pe ọ̀gá, pé tí ó bá pe ọ̀gá, àwọn ò ní kú, ò ní estate yẹn, àwọn ò ní fi estate yẹn lẹ̀. Can you imagine that? Ìyẹn túmọ̀ sí pé tó bá jẹ́ pé wọ́n wá láti wá máa pa àwọn èèyàn ni, bí wọ́n ṣe ní gbọ́ sí Sanwó-Olú lẹ́nu nìyẹn. Tó bá jẹ́ pé ó dà tí wọ́n fún wọn náà ni pé gbogbo ẹni tẹ́ ẹ bá ti bá ní Magodo Estate, ẹ máa pa wọ́n lọ. Ó túmọ̀ sí pé tí Sanwó-Olú bá débẹ̀ náà, wọn à ní tẹ̀lé àṣẹ rẹ̀, wọn à ní dá lóhùn pé yá, ẹ stop, ẹ má pààyàn mọ́. Wọn à ní dá lóhùn, wọn á máa pààyàn lọ ni. Òfin wo, irú òfin wo làwọn ń tẹ̀lé tó gbèrú ọ̀dà báyẹn kalẹ̀? Sírú òfin yẹn sófin tó bójúmu ni? La fi ń sọ pé 1999 constitution, òfin tó fìyà jẹ mẹ̀kúnnù pátápátá ni. Òfin tó fìyà jẹ ilẹ̀ Yorùbá pátápátá ni. Òfin tó fìyà jẹ wọ́n ilẹ̀ Yorùbá pátápátá ni. Òfin tí ò fún gómìnà láṣẹ lórí àwọn èèyàn rẹ̀. Tó bá jẹ́ pé aburú kan náà ní kí wọ́n máa fi ṣe àwọn èèyàn lẹ́kọ̀ọ́ tí wọ́n kó àwọn ọlọ́pàá ìwọlé, bí Sanwó-Olú ó ṣe débẹ̀ lélẹ́yìí tí ó sọ fún ọ pé ó yẹ stop ẹ̀, tí ó sọ fún ọ tí àwọn ọlọ́pàá máa sọ fún pé rárá o, agbàṣẹ látọ̀dọ̀ ọ̀gá wa ni, a lè dúró, a máa ṣàbúrú yìí lọ. Sí òfin wa nìyẹn? Òfin tó ní kí IG ọwọ́ state ó state láì má kárí gómìnà tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, láì má kárí rẹ̀ along.
Òfin tó useless àṣẹ tí ń bẹ lẹ́nu governor tó ń bẹ tó head state yẹn, sí òfin nìyẹn? Sí òfin nìyẹn? Sí òfin nìyẹn? Màkàmàkà lóye kan ó ti kàn yín governor báyìí. Tó bá wù yín, ẹ gbé gbèsè tó lákin. Tó bá wù yín, ẹ máa wòran. Tó bá wù yín, ẹ máa wòran. Ọjọ́ tí wọ́n bá wá máa sọ pé kí wọ́n wá dominate, kí wọ́n wá take over state kọ̀ọ̀kan, ó ń bọ̀, ó ń bọ̀. Bá a ṣe pàṣẹ náà nìyẹn. Bí wọ́n á ṣe pàṣẹ nìyẹn. Bí wọ́n á ṣe pàṣẹ nìyẹn. Ó yá, ó yá, 10,000 soldiers, ẹ kó lọ state kọ̀ọ̀kan, ẹ lọ dominate bẹ̀, ẹ lé àwọn governors yẹn síta. If care is not taken, irú nǹkan báyẹn ó ń bọ̀ wá ṣẹlẹ̀, ó ń bọ̀ wá ṣẹlẹ̀. So èmi ń ṣe léyìí. Ẹ dákun, ẹ bá wa love, ẹ bá wa like, ẹ bá wa share. Mo ń sọ eléyìí láti pe gbogbo àwọn àgbààgbààgbà nílẹ̀ Yorùbá ṣàkíyèsí. Ṣé ẹ ti wá rí tọ́mọ Adéyẹmọ ń béèrè fún? Ṣé ẹ ti rí tí ń jà fún? Kíyà ọmọ bàá jẹ wá ni, wàláì, kíyà ọmọ bàá jẹ wá ni. Ìyà oní ìsìn sí kan wá ti máa jẹ àwọn governor wa. Tó bá jẹ́ tí governor náà bá nílé ní Magodo Estate, wọ́n ti tilé tiẹ̀ náà pa. Tí senator kan nílẹ̀ Yorùbá bá nílé ní Magodo Estate, wọ́n ti tilé rẹ̀ pa. Tí rep kan bá nílé ní Magodo Estate, wọ́n ti tilé tiẹ̀ náà pa. Síyà yẹn kò tí máa kẹ́ni kọ̀ọ̀kan yín láfi ní kẹ́ ẹ má kọtí ọ̀gbìn sí ìpèpè tí gbogbo ọmọ ilẹ̀ Yorùbá ń pèpè pé ìdádúró ilẹ̀ Yorùbá nìkan. Ifá àtọ̀ tẹ̀yìn ọba tiẹ̀ wá fẹ́ council sí correction 1999 constitution yẹn is not working. 1999 constitution yẹn is not working. Tí 1999 constitution tó bá work ni, àwọn tí wọ́n wá ọlọ́pàá tí ó lead team tí wọ́n lọ tán dominate Magodo Estate, ọlọ́pàá yẹn ò ní máa ta Sanwó-Olú, kò ní ta lẹ́nu. Ọlọ́pàá yẹn ò ní ta Sanwó-Olú lẹ́nu. Gómìnà ń sọ̀rọ̀, ta ni dáadáa, subhanallah, ta ni CP níwájú gómìnà? Ta ni commandant níwájú gómìnà? Gbogbo ń tó bá ṣẹlẹ̀ ní state, ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ máa bí òun náà ní gómìnà. Oore ṣẹlẹ̀ ńbẹ̀ ni, aburú ṣẹlẹ̀ ńbẹ̀ ni, ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ máa account fún, táwọn kọ́ máa bí léèrè pé kí ni tó ṣẹlẹ̀ ní state yẹ, ó ní gómìnà. Gómìnà òun lẹ wá kó ọlọ́pàá 1,000 wọ state rẹ̀, ẹ̀ sọ nǹkan kan fún ẹ kàn ṣàyẹ̀dẹ̀ dominate Magodo Estate. Ìyẹn tó wá ń béèrè, Sanwó-Olú tó wá ń béèrè pé kí ni reason, ta ló fún ọ ní instruct, ta ló order rẹ, ta ló fún yín ní instruction láti wá sí báyìí? Òun ní instruction from AIG, from AIG, instruction from AIG. Who is AIG? Who is IG? Tẹ́ ẹ lè respect, tẹ́ ẹ lè fún gómìnà náà ní àṣẹ kẹ́ ẹ inform ẹ̀ kó náà wá wí ẹ̀ lórí ìgbésẹ̀ tẹ́ fẹ́ gbé, lórí ìgbésẹ̀ tẹ́ fẹ́ gbé. Láàfin mọ̀ pé 1999 constitution kò, wàláyì, kì í ṣe constitution tó gbádùn. 1999 constitution kì í ṣe constitution rẹ̀. 1999 constitution, constitution tó fìyà jẹ mẹ̀kúnnù pátápátá ni. 1999 constitution tí ò fẹ́fọ̀ ilẹ̀ Yorùbá rárá ni, kò fẹ́fọ̀ ilẹ̀ Yorùbá rárá rárá, wàláì, kò fẹ́fọ̀ ilẹ̀ Yorùbá rárá. 1999 constitution yẹn kò gbádùn rárá, kò fi ibi kankan fẹ́fọ̀ àtọba o, àtìjòyè o, àtolówó àti mẹ̀kúnnù nílẹ̀ Yorùbá, kò fẹ́fọ̀ wa rárá. Àní ká lọ change, ká lọ constitution yẹn, kí wọ́n lọ tún kọ. Táwọn bá ti lè tún kọ, kílẹ̀ Yorùbá ó dá dúró ní tí gbogbo èèyàn ń béèrè fún nìyẹn. Wọ́n dẹ̀ láwọn ò tún kọ. Ṣé bá ṣe wá máa wòran rè kí wọ́n á máa useless àwọn governor wa? Ṣé bá ṣe máa wòran rè nígbà tí wọ́n bá ti useless governor, wọ́n ti useless gbogbo tí ń jẹ́ citizen? Tí wọ́n bá fi useless governor, tí wọ́n ní governor jẹ́ nǹkan kan, ta wá lèmi, ta ni wọ́?
Nígbà tí governor state tí wọ́n ń ṣe nǹkan kan tó lè kónira bá àwọn ọmọ ìlú rẹ̀, tó ní as a governor, tó ní ẹ stop ẹ̀ báyẹn, ẹ stop ẹ̀ báyẹn. Ìtọ́ bá fi mọ̀ tán àdá governor lóhùn, tá a wá nìwọ ordinary citizen tó ń ṣe governor láti mọ̀ pé nǹkan ti ṣe wá. Sanwó-Olú ń pàṣẹ fún àwọn ọlọ́pàá tí wọ́n kó wá pé ta ló fún wọn ní òfin pé kí wọ́n padà? Wọ́n ní rárá o, àwọn ò lè kó ń bẹ̀ yẹn, pé àwọn gbàṣẹ látàbújá ni without the consent of Governor Sanwó-Olú. Nígbà tí Sanwó-Olú wá ń fún pàṣẹ fún wọn tán àdá lóhùn, ta wá nìwọ ordinary citizen? Ta nìwọ ìwọ ordinary citizen, ordinary individual, láti mọ̀ pé we are no longer safe in this country nílẹ̀ Yorùbá? Ṣé tí ń ṣẹlẹ̀ yìí só ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nílẹ̀ Haúsá? Só ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nílẹ̀ Haúsá? Só ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ní Jos? Só ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ní Kano? Só ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ní Kaduna? Só ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ní Maiduguri? Kan ṣàdédé kó 1,000 policemen lọ dominate àdúgbò kan láì sọ fún governor state ibẹ̀, láì sọ fún governor state ibẹ̀. Tá a bá wá wí tá a wí lọ, wọn á ní constitution, òfin làwọn tẹ̀lé. Irú òfin burú wo nìyẹn? Òfin ebú wo nìyẹn tó jẹ́ pé ẹni tó jẹ́ aṣáájú nínú ìlú, ẹ sọ nǹkan kan fún un? Tẹ́ ẹ bá fẹ́ pa gbogbo àwọn èèyàn ìlú rẹ̀ run, bẹ́ẹ̀ sì máa pa wọn náà nìyẹn. Tẹ́ ẹ ní sọ nǹkan kan fún, bẹ́ẹ̀ sì máa pa wọ́n nìyẹn. Sanwó-Olú wá débẹ̀, ó wá ń bá ọlọ́pàá yẹn sọ̀rọ̀. Ọlọ́pàá yẹn ni òun gbàṣẹ láti Àbújá ni, kò sí tọ́kan o. Sanwó-Olú tún wá sọ fún un pé call your boss, pé AIG lójú kọ́ ọ sọ fún AIG pé governor Èkó ó ń bẹ níbí yìí o, kọ́ wá gbé fóònù kó ń bá sọ̀rọ̀. Ọlọ́pàá yẹn ní láéláé, ó ní kí Sanwó-Olú ó pe ọ̀gá àwọn fúnra rẹ̀, pé ohun ò tó bẹ́ẹ̀ láti pe ọ̀gá àwọn, àbí kí Sanwó-Olú ó pe ọ̀gá àwọn fúnra rẹ̀, pé kí Sanwó-Olú ó bá ti lè pe ọ̀gá àwọn fúnra rẹ̀, àwọn ò ní kú òní Magodo Estate, torí pé order from above ni, àṣẹ látọ̀dọ̀ ọ̀gá àwọn làwọn tẹ̀lé, àwọn ò sì ní kú òun bẹ́ẹ̀. That is really insulting for Yoruba people. Àbùkù tó kan Sanwó-Olú, gbogbo ilẹ̀ Yorùbá lọ́kàn, gbogbo resident, gbogbo ará Èkó ló fi kàn. Àbùkù tó kan Sanwó-Olú, gbogbo ará Èkó ni wọ́n fi àbùkù yẹn kàn. Ṣé ẹ mọ̀ pé téèyàn bá jẹ́ aṣáájú níbì kan, aṣáájú náà fọ̀rọ̀ sí lẹ́nu, aṣáájú ni ọgbọ̀n gbẹnu àwọn tí ń bẹ lábẹ́ rẹ̀ sọ̀rọ̀. Àbùkù tó bá ti kan leader, ó ti kan gbogbo àwọn tí ń bẹ ní abẹ́ leaders yẹn. Àbùkù tó kan Sanwó-Olú, ó kan gbogbo ará Èkó. Wọ́n gbẹnu Sanwó-Olú sọ̀hún, wọ́n gbẹnu Sanwó-Olú sọ̀hún. Àwọn èèyàn ń sọ̀rọ̀ kan ṣebí nígbà tí wọ́n á dá wa lóhùn lórí 1999 constitution lání ọ̀dà o. Tó bá jẹ́ pé 1999 constitution lẹ́yìn fẹ́ máa lò, ayọ̀ǹda fún ẹ máa lò lọ. Ẹ jẹ́ kílẹ̀ Yorùbá dá dúró, ẹ jẹ́ kílẹ̀ Yorùbá dá dúró. Lópin ìgbà tá à ń sọ pé 1999 constitution kì í ṣe constitution gidi, constitution yẹn ìyẹn jẹ́ ní constitution yẹn wàhálà ni, wàhálà ni fún àwa ilẹ̀ Yorùbá. 1999 constitution kì í ṣe constitution wọn à ṣe fún ilẹ̀ Yorùbá. Ìnira ni constitution yẹn jẹ́ fún gbogbo àti gbogbo wa tó pera ẹ olówó nílẹ̀ Yorùbá. Wàláhì ìsúnmọ́ ìbílẹ̀ ọ̀ tí ì dá nǹkan kan mọ̀. 1999 constitution, ọ̀ mọ̀ pé kò fẹ́fọ́ rẹ, kò fẹ́fọ́ ẹnì kankan. Àtolówó ilẹ̀ Yorùbá ni ọlọ́lá ilẹ̀ Yorùbá tó bá fẹ́fọ́ olówó ilẹ̀ Yorùbá, sọ yẹ kí Sanwó-Olú ó débẹ̀ yẹn kí wọ́n kó ọ̀rọ̀ rẹ̀ sí lẹ́nu, káwọn ọlọ́pàá, ordinary ọlọ́pàá sí governor state, Lagos State governor, ordinary ọlọ́pàá sí Lagos State governor, wọ́n ń dá àṣẹ padà sẹ́nu tí ẹnu Sanwó-Olú pé kò sọ̀rọ̀ lẹ́nu rẹ̀, pé àwọn ò ní kó ń bẹ̀ yẹn, wọ́n àdẹ kó ń bẹ̀. Sanwó-Olú fi bẹ̀ lẹ̀ fún wọn ni. Nǹkan wá ṣẹlẹ̀ sí Sanwó-Olú gẹ́gẹ́ bí gómìnà. Ẹ dákun, tá a wá ní ordinary citizen lẹ́ẹ̀mọ̀ pé kò ní kálukú wàláyì kálọ́ tó bá tó yẹ pé ibẹ̀ lọ́n lọ́mọ, tètè múra sí ibẹ̀ lọ́run rẹ dáadáa. Tó bá yẹ pé oògùn lọ́mọ ṣe, múra sí dáadáa.
Odidi Lagos State governor òun náà dá lóhùn yẹn. Tá a wá níwọ ordinary citizen lójú àwọn ọlọ́pàá nígbà táwọn ọlọ́pàá ọ̀dà odidi Lagos State governor lóhùn? Ṣé wọ ordinary citizen láwọn àjọ pé oní right kan, mo wà lórí right mi, mo wà lórí right mi? Sáwọn eléyìí tẹ̀lé right, sọ tẹ̀lé right? Má dùn olóyè, kò sí nǹkan kan tí ń jẹ́ mo wà lórí right mi o, pẹ̀lú tí ń bẹ ńlẹ̀ yìí o. Tí ó bá ti lè sí àtúnṣe sí 1999 constitution, we are no longer safe in this country. Àfi kó ní kálukú tó bá kó tí ilẹ̀ Yorùbá bá dá dúró lókù, àfi tí ilẹ̀ Yorùbá bá dá dúró lókù. Ẹ wá dúró ẹ̀gbin táwọn ọlọ́pàá fi kan Sanwó-Olú. Kódà àwọn wọ́n fẹ́ẹ́ lé arrest Sanwó-Olú gan bẹ̀yẹn lánàá. Mo nígbàgbọ́ tó wáyé pé Sanwó-Olú Haúsá ni, Fúlàní ni, irú tán ṣe fún yẹn wọn ní ṣe fún. Bó ṣe rí nìyẹn. Ihun tó ṣẹlẹ̀ yìí ò ní ṣẹlẹ̀. Tó bá jẹ́ pé Sanwó-Olú Fúlàní ni tàbí Haúsá ni, ihun tó ṣẹlẹ̀ yìí ò ní ṣẹlẹ̀. They have mission. Àwọn tí wọ́n ní káwọn èèyàn wá dominate, tí wọ́n ní káwọn ọlọ́pàá wá dominate Magodo Estate láti ilẹ̀ Haúsá, wọ́n ní mission, wọ́n ní mission. Ọmọ Adéyẹmọ pariwo tó fún yín, ṣé bẹ́ẹ̀ lẹ́nu rẹ̀ rùn? Ṣé bẹ́ẹ̀ lọ fi bẹ́ẹ̀ lọ tì mọ́lé ní Benin Republic? Àbùkù tó yẹ kẹ́ ẹ máa kàn náà lẹ́tí ń kàn yẹn. Tẹ́ ẹ bá tí ì kan àbùkù yẹn dójú àmì, ẹ ní mọ̀ pé n tí àwọn èèyàn ń sọ, ọ̀rọ̀ ń bẹ níbẹ̀. Tábùkù yẹn ọ̀bà tí ì kàn yín dójú àmì, n tí àwọn èèyàn ń sọ, ẹ ní mọ̀ pọ̀rọ̀ ń bẹ níbẹ̀. Àti sọ, èmi ti ń sọ, ẹnìkan ò ní jà fẹ́nìkan mọ́. Mo retí kọ́ ọmọ Adéyẹmọ ó dé láti tọ́ wà ní ọlá àwọn ìmọ̀ràn tí màá gbọ́ ọmọ Adéyẹmọ. Mo retí kó dé láti tọ́ wà. Ẹnìkan ò ní jà fẹ́nìkan mọ́. Tọ́lá àwọn tó ọmọ Adéyẹmọ ń jà fún, àwọn tá à ń jà fún, àwọn àmọ̀ pẹ́ nìkan kan ń jà fáwọn. Àwọn ti ń sáré tẹ̀lé àwọn olóṣè, àwọn onírọ́ kiri. Wọ́n ti ń gba rice abọ́ kan, ẹ̀wà abọ́ kan. Àwọn tẹ̀ ń jà fún nu, àwọn gan ọmọ pé nígbà tí wàhálà yẹn bá délẹ̀ tọ́ka anybody, oníkálukú ó jà fúnra rẹ̀. Bó ṣe rí nìyẹn. Gbogbo ẹni tó bá ti ń jà fúnra Yorùbá, ibi lẹ fi máa sún wọn, ibi lẹ fi máa sún wọn. O ibi ọ̀hún lẹ́tún fi ń san fún olóyè Sunday Igboho lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó fẹ́ kó ń bẹ̀. Nígbà tó bá kó ń bẹ̀, èmi ò pe olóyè Sunday Igboho, máa fún onímọ̀ràn kó jáwọ́ kúrò níbi à ń jà fún wa. Àwọn tó ń jà fún ọmọ wọn àmọ́ pò ń jà fáwọn. Dúró lórí ọwọ́ rẹ. Nígbà tó bá kan oníkálukú, oníkálukú ó jà fúnra rẹ̀, kálukú ó jáde. Ó ti kan Sanwó-Olú báyìí, yọ kan Ṣèyí Mákindé náà, yọ kan Gbóyèga tọ̀sán State náà, Àkẹ́tì náà yọ kàn oníkálukú wọn. Irú tó kan ní tó kan Sanwó-Olú, yọ kẹ́ni kọ̀ọ̀kan, torí pé wọn àti ìmẹ̀wá ló ń jẹ́ àjẹsùn, wọn àti ìmẹ̀wá ló ń jẹ́ àjẹsùn. Ṣùgbọ́n tó kàn dùn èmi ni pé gbogbo aburú ńláńlá yìí, àwọn nǹkan tí ọ̀tọ̀ kọ́ máa ṣẹlẹ̀, ó ń ṣẹlẹ̀. Àwọn kan tí wọ́n sì pera wọn ní àgbààgbà nílẹ̀ Yorùbá, torí ambition wọn, wọn à sọ̀rọ̀, wọn à ní sọ̀rọ̀. Ẹ rí, they will never talk. Ẹ máa rí, they will never talk. Wọ́n mọ̀ pé tán ṣe ọ̀dà o. Tó bá yẹ pé èèyàn náà wá pa ní Magodo, pé gbogbo ẹni tẹ́ bá ti nínú Magodo Estate, ẹ máa yìnbọn fún, ẹ máa pa wọ́n, ẹ máa yìnbọn fún, ẹ máa pa wọ́n. Tí Sanwó-Olú wá débẹ̀, kọ́ wá give order pé ọ̀yá, stop killing, ẹ má pa àwọn èèyàn yìí mọ́. Ṣé ẹ mọ̀ pé wọ́n sọ wọn pé order from above ni làwọn fi ń pa wọ́n? Wọn ní dá Sanwó-Olú lóhùn. Ṣé ẹ mọ̀ pé ní dá Sanwó-Olú lóhùn? Àwọn tó láwọn fẹ́ẹ́ di ṣe president, ambition ti wọn nìkan náà mà, ìgbésí ayé ẹlòmíì ọ̀kan wọn à ní sọ̀rọ̀ o. Ṣé ẹ mọ̀ pé à ní sọ̀rọ̀? Àwọn kan ni wọ́n kọ́lé sínú Màgòdò. Àwọn bọ̀dá wa náà kọ́lé sínú Màgòdò, àwọn ẹ̀gbọ́n wa náà kọ́lé sínú Màgòdò, àwọn bàbá màmá wa náà kọ́lé sínú Màgòdò. Ṣé a máa wò wọ́n tí gbèsè ayé wọn ò fi bàjẹ́? Ṣé a máa wò wọ́n tí ilé tí wọ́n fi kọ́ sínú Màgòdò tán fi wú dànù, tán fi wó dànù? Ẹlòmíín ra ilẹ̀ ní Màgòdò, ẹlòmíín ra ilẹ̀ 20 million Màgòdò, ẹlòmíín ra ilẹ̀ 10 million, ẹlòmíín ra ilẹ̀ 30 million, 100 million sí Màgòdò Estate. Ẹ owó ilẹ̀ lásán nìyẹn o. Káwá wò iye tí wọ́n fi kọ́ ilé yẹn, ilé sórí ilẹ̀ náà, millions of naira.
Ẹ wá dé lọ́sàn-án gan, ẹ wá lé gbogbo àwọn tí ń bẹ nínú ilé wọn, ẹ sọ wọ́n di aláìní, ẹ lé wọn síta, ẹ wá kó ọlọ́pàá wá láti ilẹ̀ Haúsá láì inform Lagos State Governor. Lagos State Governor tún wá débẹ̀, ó tún wá ń bá ọlọ́pàá tó lead team yẹn wá sọ̀rọ̀. Ìyẹn ò dá, kò tiẹ̀ dá Sanwó-Olú lóhùn. Ó ní kó pe ọ̀gá wọn, àwọn ò ní kó bí tí ọba pe ọ̀gá wọn, ọ̀gá àwọn nìkan ló lè pe àwọn táwọn fi kó mẹ́yìn. Ó túmọ̀ sí pé tí wọ́n bá jẹ́ pé wọ́n ní kí wọ́n máa pa wá lẹ́kọ̀ọ́ ni, tó bá jẹ́ pé wọ́n ní kí wọ́n máa pa wá lẹ́ Yorùbá ni, bí wọ́n ṣe ní dá àwọn àgbààgbà wa lóhùn lélẹ́yìí, bí wọ́n ṣe ní dá àwọn àgbààgbà wa, bí wọ́n ṣe ní dá àwọn gómìnà lóhùn lélẹ́yìí, pé order from above ni náà fi ní ká máa pa wọ́n. Tẹ́ ẹ̀ bá fẹ́ ká pa wọ́n mọ́, ẹ pé àwọn, ẹ pé ọ̀gá wa lókè. Ọ̀gá wa ló láṣẹ àti pé wá tá a fi ní pa wọ́n mọ́. Ọ̀gá wa ló láṣẹ àti pé wá tá a fi máa kó òǹbí tọ́gà. Ah, subhanallah. Ẹni tó lè di team àwọn ọlọ́gá àwọn nìkan ló lè sọ fáwọn táwọn ò fi kó òǹbẹ yẹn, kì í ṣe governor. Kí wàá ní governor jẹ́ governor sí lẹ́kọ̀ọ́? Wọ́n ní ilẹ̀ lẹ́kọ̀ọ́, a plot of land in Magodo Estate now is ₦150 million. A plot of land in Magodo Estate now is ₦150 million. Nígbà tí èèyàn bá ra lẹ̀ 150 million, ẹ wá wò, ẹ já wá wo iye tí yóò fi kọ́lé sórí ẹ̀, ẹ já wo iye tí yóò fi kọ́lé sórí ẹ̀. Wọ́n ti ranjú mọ́ bẹ́ẹ̀, wọ́n kọ́kọ́ fẹ́ take over abẹ yẹn náà. Mo nígbàgbọ́ pé àwọn tí wọ́n kó 1,000 policemen lọ sí Magodo Estate, wọ́n ní mission, wọ́n ní mission. They are in collaboration with àwọn èèyàn kan nílẹ̀ Yorùbá. Wọ́n ti mọ̀ pé kò sí táwọn lè sá lọ abẹ́ àwọn Fúlàní yìí, àwọn nìkan àwọn náà láṣẹ lẹ́nu náà lè gba àwọn lẹ̀, wọ́n wá lọ sá sí wọn lábẹ́. Wọ́n ti promise wọn, bóyá acres of land na promise wọn pé àwọn ò fún wọn tán bá bá wọn gbàbẹ̀ yẹn. Ọjọ́ tán bá take over ilẹ̀ Yorùbá, wẹ́rẹ́ báyìí ni. Ọjọ́ tó bá máa take over ilẹ̀ Yorùbá, wẹ́rẹ́ báyìí náà máa take over ilẹ̀ Yorùbá. Síbí ilẹ̀ ẹran kálukú ranjú kalẹ̀ láti ń lé governor, láti ń dáṣẹ wọ́n useless governor Sanwó-Olú. So ẹ jẹ́ abẹ́ lọ́hùn ká ṣiṣẹ́ tọ́, ẹ jẹ́ abẹ́ lọ́hùn ká ṣiṣẹ́ tọ́. Wàhálà ti wà, wàhálà ti wà nílẹ̀ Yorùbá. 2022 tá a sì wà yìí, kó ní kálukú lọ múra dáadáa. Wàhálà ti wà, wàláì wàhálà ti wà. Ọdún ẹ̀san lọ́dún tá a wà yìí, ẹ rí, ẹ máa wo ohun tí ó ṣẹlẹ̀ ní 2022 tá a wà yìí, ẹ máa wo ohun tí ó ṣẹlẹ̀. Wàhálà ti ń bẹ́lẹ̀ ní ìṣe kìí ṣe kékeré, àfi kó ní kálukú ká bẹ́ lọ́hùn káwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kan wá bọ́ ọmọdé yẹn mọ́ sí jáde. Wàhálà tó kan ọmọdé yẹn mọ́, ọmọ akérésì tó máa kàn wọ́n, bó ṣe rí nìyẹn. Ṣé nítorí pé ọmọdé yẹn máa ń sòdodo ọ̀rọ̀ ló jẹ́ lọ fi pamọ́? Nǹkan máa mẹ́yìn náà sòdodo yóò ṣẹlẹ̀ sí ní tí ń ṣẹlẹ̀ sí Sanwó-Olú. Gbogbo ohun tá à ń sọ, gbogbo ohun tá a rí tá a fi ń pariwo lórí social media, ní tí ń ṣẹlẹ̀ sọmọ ló ti ń ṣẹlẹ̀ sí Sanwó-Olú yẹn. Ló ti ń ṣẹlẹ̀, wọ́n ti take over Magodo báyìí. They have already taken over Magodo Estate. Wọ́n ti lé gbogbo àwọn tí ń gbé Magodo síta. AIG ti take over. Olórí ọ̀nà àwọn èèyàn rẹ̀ kan wá take over rẹ̀. Ayé gbọ́dọ̀ mọ̀ sí. Tírú eléyìí bá wá ń ṣẹlẹ̀, constitution ni wọ́n tẹ̀lé lóòótọ́. Ṣé constitution tán tẹ̀lé yìí, ṣé constitution tó dáa ni? Ní kéèyàn lọ kọ́ wọnú ìlú onílùú kan, kọ́ má sọ fún aláṣẹ ìlú yẹn pé a fẹ́ wá ṣe báyìí nínú ìlú ẹ̀. Ṣé constitution tí wọ́n tẹ̀lé, ṣé constitution tó gbádùn nìyẹn? Constitution tí ń ṣàárẹ̀. Constitution tí ń ṣàárẹ̀, Gbogbo àwọn tí wọ́n kọ́lé sínú Magodo Estate, ẹ fẹ́ dà wọ́n sí ogod, ẹ fẹ́ sọ wọ́n sóko ẹrú, ẹ fẹ́ dá hypertension sọ́pọ̀lọpọ̀ wọn lára, ẹ fẹ́ kẹ́ kọ́pọ̀lọpọ̀ wọn kú láì tó ọjọ́. Àbí ẹni ọ̀rọ̀ alẹ́ ₦150 million tó fi bí ₦300 million kọ́, nígbà tẹ́ ẹ bá wá gbàdúrà nǹkan yìí lọ́wọ́ rẹ̀, ṣé ẹ mọ̀ pé ẹ ti create wàhálà sínú ayé rẹ̀? Ọdún wo ló tó fẹ́ rí adúrú owó ìkójọ láti kọ́ irú ilé yìí? Ẹlòmíì ò tiẹ̀ lè ríru, kò lè ríru owó yẹn mọ́ láéláé. Opportunity lẹlòmíì rí tó fi sáré kọ́ ilé yẹn sírú ibẹ̀ yẹn. Ṣé ẹ rí pé ẹ ti fẹ́ pa ọ̀pọ̀lọpọ̀ wọn sí, ẹ ti fẹ́ pa wọ́n lápá ayé, ẹ fẹ́ pa wọ́n lápá ayé with that sick constitution? Ilẹ̀ Yorùbá kò lè tolerate irú constitution tó jẹ́ àbòsí, constitution alábòsí nìyẹn. Ilẹ̀ Yorùbá ò lè tolerate rẹ̀ mọ́. Constitution tí ń ṣàbòsí, constitution tí ń ṣàárẹ̀, constitution tó ń fárí apá kan dápá kan sí, constitution tó gbé àwọn kan, tó fìyà jẹ àwọn kan. We can no longer tolerate that. Ṣùgbọ́n nígbà tá à ń sọ, tọmọ Adéyẹmọ máa ń sọ, ṣebí ṣe lẹ́ mọ́ bú, ṣebí ṣe lẹ́ ń kó àwọn tí wọ́n balẹ̀ rẹ̀ jẹ́ lọ balẹ̀ rẹ̀ jẹ́. Òun ló délẹ̀ yìí, òun ló délẹ̀ yìí. Wọ́n fẹ́ẹ́ take over Èkó. Ó dìgbà tó máa tó take over Èkó kẹ́ ẹ tó mọ̀ pé ah, n tán sọ yẹn o, òdodo ni táwọn èèyàn yẹn ń sọ o. Ó dìgbà tó bá tó take over Ìbàdàn, tó bá tó take over gbogbo state, lẹ́tọ̀ọ́ mọ̀ pé tá ń lé ọba kó láàfin, tá ń lé governor kó lórí oyè. Kí láǹfààní governor tí ń bẹ́ńbẹ́ tó wà lórí ipò tí ò láṣẹ lẹ́nu, tí ò lè sọ tó fẹ́ ní state rẹ̀? Ṣé constitution nìyẹn? Kí wọ́n á lọ sọ di, kí ló sọ di governor? Ó pè kọjá ordinary citizen bíi títí wa yìí dànkọ́ wúlọ̀ wà nípa àṣẹ, kẹnu rẹ̀ ọmọ tọrọ, kọ́ ọmọ láṣẹ lẹ́nu, kọ́ ọmọ lè pàṣẹ. Kí ni ìyàtọ̀ tí ń bẹ láàrin ordinary citizen àti governor? Ṣé bá ṣẹni, ṣé bá ṣẹni? Tá bá ti wá gba àṣẹ yẹn kúrò lẹ́nu governor, ẹ dákun, ṣé kò ti padà sí ordinary citizen? Ó túmọ̀ sí pé gbogbo àwọn governor wa, they are ordinary citizens like us. Ceremonial governor ni wọ́n, ceremonial governor ni wọ́n. Tí wọ́n ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, kí ló dé tí irú Sanwó-Olú ó máa pàṣẹ táṣẹ rẹ̀ ò ní múlẹ̀, táṣẹ rẹ̀ ò ní múlẹ̀? Kí ló dé tí wọ́n fẹ́ carry operation kan ní state kan, tí governor kan sì ń ṣe alákòóso lé lórí, tí wọ́n ní jẹ́ kí governor yẹn mọ̀? Sẹ́ẹ̀rí pé wọ́n ti kó àṣẹ kúrò lẹ́nu wọn ni? So kò sí ìyàtọ̀ sí tí ń bẹ láàrin wa àtàwọn gómìnà náà ní àṣẹ tí ń bẹ lẹ́nu wọn ni kí wọ́n pàṣẹ pé lónìí o, ní Lagos lẹ́ni o, ẹnìkan kan ò gbọ́dọ̀ sílẹ̀kùn, kò sẹ́ni tó tó bẹ́ẹ̀ láti sílẹ̀kùn. Ní Lagos State lẹ́ni o, ọkọ̀ kankan ò gbọ́dọ̀ rìn lórí títì. Ń tá a fi yàtọ̀ síra wa nìyẹn. Èèyàn ni wọ́n, èèyàn làwa náà. Àṣẹ tí wọ́n ń bẹ lẹ́nu wọn yẹn tó fi jù wá lọ yẹn, tí wọ́n fi yàtọ̀ sí wa yẹn, táṣẹ yẹn bá wá ti kúrò lẹ́nu wọn, kí náà dì? Àwọn náà ti dára wa, àtijọ́ nìkan náà. Ó túmọ̀ sí pé Sanwó-Olú bákan náà láti jọ rí, bákan náà láti jọ rí. Lópin ìgbà tí Sanwó-Olú lọ bá tó lọ pàṣẹ fún wọn ní Màgódò pé káwọn ọlọ́pàá kú òǹbẹ̀, tó láwọn ò ní kú òǹbẹ̀, kọ̀ láṣẹ lẹ́nu nìyẹn. So tírù mi bá débẹ̀ nísìnyí tí n bá sọ pé ká kú òǹbẹ̀, sáà pàní kú òǹbẹ̀, torí pé I'm not in position to order them, but Sanwó-Olú is in position to order them and they are in position to obey them, to obey Sanwó-Olú. So in tó bá fi wá mú Sanwó-Olú tán tẹ̀lé àṣẹ rẹ̀ mọ́, èmi o àti Sanwó-Olú o àti wà ní the same position nìyẹn, torí pé ní tí Sanwó-Olú tó fi special, Tó fi yàtọ̀ sí ordinary citizen, òun náà ní àṣẹ tí ń bẹ lẹ́nu wọn tán pa. Táṣẹ yẹn ọba tí wá sí lára wọn mọ́, we are the same. So ọ̀rọ̀ sùnùkùn lélẹ́yìí o, ẹ má jẹ́ ká sùn o, ẹ má jẹ́ ká sùn o, ẹ jẹ́ á jí o, ẹ jẹ́ á jí o, ẹ jẹ́ á tají o. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ́ o. Ọmọ Adéyẹmọ níbi tó wà. Gbogbo ẹ̀yin àgbààgbà nílẹ̀ Yorùbá, ẹ pé bírí kòtò, ẹ pé bírí kòtò, ẹ mọ bí ó ṣe jáde kún bẹ́ẹ̀ o. Àwọn tí wọ́n kọ́lé sí Magodo Estate, ìyà ò gbọ́dọ̀ jẹ wọ́n gbé o, ìyà ò gbọ́dọ̀ jẹ wọ́n gbé o, ìyà ò gbọ́dọ̀ jẹ wọ́n gbé o. 2022 tá a wà yìí, ọdún ẹ̀san ni. Ẹ̀san ó ké, ẹ̀san ó ké, ẹni ó ṣèkà ó jìyà. Gbogbo àwọn tán lọ́wọ́ nínú ọbọ̀mọdé yẹn má ṣe wà mí tọ́wọ́ àbá ti balẹ̀ rẹ̀ jẹ́, wọ́n á ké, wọ́n á jìyà. Ọdún tá a wà yìí, pẹ̀lú ògùn Ọlọ́run àti ń bẹ lọ́hùn kọ́lọ́n dakùn láìpẹ́ láì jìnnà kó bá wa mú ọmọdé yẹn máa kúrò ní ibi tó wà. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu alaikum, alhamdulillahi rabbil alamin, ma assalamu wa ila liqai.